A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Iléeṣẹ́ NNPC ti gbà wípé gbèsè tí àwọn jẹ ni ó ń kóbá àìsí epo déédé lórílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ni wọ́n ti ṣe àfihàn yìí lánàá. Wọ́n ní àjàgà gbèsè ni ó ń ṣe ìdáwọ́kọ̀ fún àìsí epo rà tí ọmọ orílẹ̀-èdè ń kojú. Ìròyìn jábọ̀ wípé láti ìbẹ̀rẹ̀ ọdún yìí ni ìṣòro àìrí epo ti burú sí i pẹ̀lú títò ìlà gígùn àti jálá epo tí wọ́n ń tà láàárín ₦900 sí ₦1,200. Èyí sì ti túbọ̀ kóbá ọrọ̀ ajé àti ìgbáyé-gbádùn ọmọ orílẹ̀-èdè. Èyí ló mú iléeṣẹ́ NNPCL ṣe àwáwí wípé àjẹ́lẹ̀ gbèsè ni ó kóbá àìsí epo àti ọ̀wọ́ngógó tó ń lọ lórílẹ̀-èdè, bí wọ́n ti sọ wípé àwọn ti ń gbé ìgbésẹ̀ láti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn àjọ ìjọba yòókù pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn láti rí i dájú wípé epo ń fi gbogbo ìgbà wà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Àwọn ẹgbẹ́ iléeṣẹ́ tó ń pèsè ohun èlò Manufacturers Association of Nigeria (MAN) pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn ní ẹ̀ka yìí ti ké gbàjarè lẹ́ẹ̀kan sí i wípé owó iná gọbọi àti owó yíyá ti ń kóbá ìdàgbàsókè ọrọ̀ ajé lórílẹ̀-èdè. Àwọn iléeṣẹ́ ní ẹ̀ka aládàáni fi ẹ̀hónú wọn hàn lórí àlékún rẹpẹtẹ lórí òfin owó orí láti Ilé-Ìfowópamọ́ Àgbà CBN tí wọ́n ní ìyẹn ti mú ìfàsẹ́yìn bá iṣẹ́ wọn nínú ìpele kejì ọdún 2024. Àwọn iléeṣẹ́ yìí ṣe àkọọ́lẹ̀ àwọn ohun tí ó ń mú ìfàsẹ́yìn bá iṣẹ́ wọn, lára rẹ̀ ni owó orí pàṣípààrọ̀ owó ilẹ̀ òkèèrè, ọ̀wọ́ngógó, àìsí pẹtiró ní gbogbo ìgbà pẹ̀lú ìdáwọ́kọ̀ tí àjọ òṣìṣẹ́ NLC ṣe fún wọn nígbà ìfẹ̀hónúhàn. Wọ́n wá ń ké sí ìjọba àpapọ̀ kí wọ́n mú títa owó ilẹ̀ òkèèrè lọ́kùn-ún-kúndùn sí àwọn ẹ̀ka tó ń pèsè ohun èlò, kí wọ́n sì jẹ́ kí owó náírà dúró déédé kí èyí lè gbógun ti ọ̀wọ́ngógó àti ìṣòro pàṣípààrọ̀ owó. Bákan náà ni wọ́n ń béèrè fún àgbéyẹ̀wò owó ìrìnnà (import duty) lórí àwọn ohun èlò (raw materials), irinṣẹ́ pẹ̀lú ẹ̀yà ara ohun èlò. Ẹgbẹ́ MAN ké sí ìjọba kí wọ́n gbájú mọ́ àmójútó pàṣípààrọ̀ owó ju àlékún owó lọ tí ó ti yọrí sí ọ̀wọ́ngógó oúnjẹ. Wọ́n ní kí ìjọba darí àjọ alámòójútó iná mọ̀nàmọ́ná NERC kí ó ṣe àgbéyẹ̀wò owó iná àwọn oníbàárà Band A nítorí kò sí iléeṣẹ́ tó ń jẹ àǹfààní iná 20 wákàtí lójúmọ́ pẹ̀lú owó gọbọi tí wọ́n ń san. Owó gáàsì náà ò gbẹ́yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Mohammed ti bu ọwọ́ lu ìyànsípò Alhaji Haruna Yunusa Danyaya gẹ́gẹ́ bí Emir kẹtàdínlógún Ningi. Ìròyìn jábọ̀ wípé wọ́n bí Emir Ningi tuntun yìí ní ìlú Ningi ní ọdún 1956, òun sì ni Ciroma Ningi àná. Àfihàn ìyànsípò yìí wáyé nínú àtẹ̀jáde tí Akọ̀wé Ìjọba Ìpínlẹ̀ Ibrahim Muhammad Kashim bu ọwọ́ lù. Wọ́n ní ìpinnu yìí wáyé látara agbára tí gómìnà ní lábẹ́ òfin ìpínlẹ̀ Bauchi àti ìbuwọ́lù láti ọ̀dọ̀ àwọn afọbajẹ. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé ìjọba lábẹ́ ìṣàkóso Bala Mohammed ní ojúṣe láti ṣe àtìlẹ́yìn fún ìgbìmọ̀ Emirate bí wọ́n ṣe ń kó ipa ribiribi láti mú ìdàgbàsókè wá kí àlàáfíà sì jọba láwùjọ. Gómìnà wá gba àdúrà fún ẹ̀mí Emir tí ó papòdà bí ó ti fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí ẹbí. Bákan náà ni ó gba àdúrà ẹ̀mí gígùn, àlàáfíà pẹ̀lú àṣeyọrí gẹ́gẹ́ bí Emir ilẹ̀ Ningi. Ọjọ́ Àìkú tí ó kọjá ní Emir Ningi àná, Dókítà Yunusa Muhammad Danyaya papòdà lẹ́ni ọdún 3méjìdínlọ́ọ̀ọ́dúnrún lẹ́yìn tí ó lo ọdún 48 lórí oyè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Àwọn alẹ́nulọ́rọ̀ kan láàárín ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) gbéná wojú gómìnà àná fún ìpínlẹ̀ Rivers àti mínísítà lọ́wọ́lọ́wọ́ fún agbègbè ilé ìjọba Nyesom Wike pẹ̀lú àsọdájú wípé kò lè dá nìkan tú ẹgbẹ́ mọ́ gbogbo wọn lórí. Níbi ìpàdé ní olú iléeṣẹ́ PDP ní ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers ní Wike ti ṣe ìkìlọ̀ fún àwọn gómìnà PDP kí wọ́n fi tiwọn ṣe tiwọn, kí wọ́n má dá sí ọ̀rọ̀ Òṣèlú ìpínlẹ̀ Rivers, àìjẹ́ bẹ́ẹ̀ òun á dáná yá ìpínlẹ̀ wọn. Ó ní nígbà tí Ọlọ́run fún wọn ní ìrọ̀rùn ni wọ́n ń wá àìrójú kiri. Ohun tí ojú wọn bá rí kí wọ́n fi ara mọ́ ọn. Èsì Wike yìí ń wáyé lẹ́yìn ìpàdé àwọn gómìnà nípasẹ̀ alága wọn, Gómìnà Bala Mohammed, bí ó ti pè fún àgbéyẹ̀wò ìpàdé gbogboògbò ẹgbẹ́ tí ó wáyé ní ìpínlẹ̀ Taraba láti fìdí ìṣèjọba gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara múlẹ̀. Síwájú àkókò yìí ni fàákájàá ti ń wáyé ní ìpínlẹ̀ Rivers láàárín Wike àti Fubara tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Fàákájàá yìí ti pín ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Rivers sí méjì. Ààrẹ Bọ́lá Tinubu náà dá sí i ṣùgbọ́n ikọ̀ méjèèjì kọ̀ láti ti idà wọn bọ àpò. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú igbákejì akọ̀wé ẹgbẹ́ PDP, Ibrahim Abdullahi ni ó ti sọ wípé ọ̀rọ̀ tí Wike sọ kì í ṣe tuntun, àìmọye ọ̀rọ̀ tí ó burú jù bẹ́ẹ̀ lọ tí kò sì tu irun kankan lára ẹgbẹ́ láti ọdún 25 sẹ́yìn. Ṣùgbọ́n lánàá ní ẹgbẹ́ PDP ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀ṣun rọ Wike kí ó gbájú mọ́ iṣẹ́ẹ rẹ̀ gẹ́gẹ́ bí mínísítà kí ó dẹ́kun àti máa léfùrù kọ̀kọ̀ sí àwọn alátìlẹ́yìn Fubara. Nínú àtẹ̀jáde ní akọ̀wé ẹgbẹ́ PDP Ọ̀ṣun Ọládélé Ọlábàmíjì ti sọ wípé àsọjáàmù ọ̀rọ̀ tí kò lápọ́nlé ni Wike sọ. Wọ́n ní Fubara kì í ṣe àjèjì nínú PDP, gómìnà ni, ó sì lẹ́tọ̀ọ́ kí àwọn gómìnà ẹgbẹ́ẹ rẹ̀ ṣe àtìlẹ́yìn fún ọ̀kan lára wọn, kò yẹ kí Wike ṣe ìkọlù sí wọn lórí èyí ábèlèńtẹ́ òun kọ́ ní ààrẹ orílẹ̀-èdè, kí ó gbájú mọ́ iṣẹ́ tí wọ́n gbé fún un l'Àbújá. Wọ́n ní bí ó bá ti ń ṣe é tó ń mú jẹ, kò lè mú irúu rẹ̀ jẹ lọ́ṣùn. Bákan náà ni Kọmíṣánná fún Agbègbè ní ìpínlẹ̀ Rivers, Sydney Gbara náà ké sí àwọn agbófinró kí wọ́n ránṣẹ́ sí Wike fún ìbéèrè lórí ọ̀rọ̀ tí ó sọ. Ó ní lílérí sí gómìnà 13 túmọ̀ sí dídá fàákájàá sílẹ̀ lórílẹ̀-èdè nítorí irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò tọ́ sẹ́nu gómìnà àná àti àgbà ẹgbẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilé-iṣẹ́ ìfọpo Dangote ni a gbọ́ wípé ó ti ṣetán àti bẹ̀rẹ̀ kíkó epo bẹtiró síta fún títà. Èyí ń wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ilé-iṣẹ́ yìí ṣe ìdánrawò epo. Láti ilé-iṣẹ́ yìí ni ìròyìn ti jẹ jáde wípé láìpẹ́ láì jìnnà epo yìí yóò bọ́ sọ́jà. Ẹnìkan tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ yìí sọ fún akọ̀ròyìn wípé ilé-iṣẹ́ Dangote àti ìjọba ti ń gbé ìgbésẹ̀ lórí bí epo yìí yóò ṣe balẹ̀ sọ́jà. Òṣìṣẹ́ ìjọba kan náà fìdí ẹ̀ múlẹ̀ wípé pínpín àti títa epo yìí ni wọ́n ń yanjú lọ́wọ́ pẹ̀lú ìjọba. Ó ní NNPCL ni yóò ní àṣẹ láti ta epo Dangote lọ́wọ́ yìí. Bí a kò bá gbàgbé wípé epo Dangote tí ó yẹ kí ó ti jáde láti inú oṣù kẹfà ṣùgbọ́n tí àìrí epo rọ̀bì gbà ṣe ìdáwọ́kọ̀ tí wọ́n fi wọ ìtàhùn síra ẹni pẹ̀lú àjọ alámòójútó epo kí wọ́n tó fi ẹ̀sùn kan Dangote wípé ó ń ta ayédèrú epo dísù. Ìdásí láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ wípé kí wọ́n yọ̀ǹda epo rọ̀bì fún Dangote ní owó náírà ni ó jọ bí ẹni wípé ó ti ń so èso rere. Ní báyìí, ọmọ Nàìjíríà ti ń ní ìrètí wípé epo Dangote yóò mú owó jálá epo já wálẹ̀ bí ó bá dé sọ́jà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lónìí ní ìjọba àpapọ̀ gbáradì láti fi ojú àwọn olùfẹ̀hónúhàn àti alákòóso ìfẹ̀hónúhàn fòpin sí ìjọba tí kò dára End Bad Governance tí yóò wáyé láàárín ọjọ́ 1 sí ọjọ́ 10 oṣù kẹjọ ba ilé-ẹjọ́. Àwọn wọ̀nyí tí wọ́n fi oríṣiríṣi ẹ̀sùn kàn ni yóò káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú Adájọ́ Emeka Nwite ti Ilé-ẹjọ́ Gíga. Nínú ẹ̀sùn oníkókó mẹ́fà tí ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun àti ìjọba àpapọ̀ pè ni wọ́n ti dárúkọ ènìyàn 10 àti ará ilẹ̀ Bìrìtìkó kan, Andrew Wynne tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Andrew Povich gẹ́gẹ́ bí afẹ̀sùnkàn. Lára ẹ̀sùn yìí ni Ẹgbẹ́tókun ti ní àwọn afẹ̀sùnkàn mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ pẹ̀lú èròńgbà láti dá wàhálà sílẹ̀ lórílẹ̀-èdè, ṣẹ̀rùba ààrẹ pẹ̀lú bí wọ́n ṣe ba iléeṣẹ́ NCC jẹ́ ní ìpínlẹ̀ Kano, èyí sì lòdì sófin pẹ̀lú ìjìyà nínú. Ẹgbẹ́tókun tẹ̀síwájú wípé àwọn wọ̀nyí dá ogun sílẹ̀ láàárín ìpínlẹ̀ láti lè fi èyí dá wàhálà sílẹ̀ fún ààrẹ bí wọ́n ti ṣe ìkọlù sí òṣìṣẹ́ ọlọ́pàá, dáná sun àgọ́ ọlọ́pàá, ilé-ẹjọ́, iléeṣẹ́ NCC, iléeṣẹ́ ìtẹ̀wé Kano, Ilé Ìjọba Ìpínlẹ̀ Kano, ọ́fíìsì àjọ NURTW àti ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ní ìpínlẹ̀ Kano. Bákan náà ni ó fi ẹ̀sùn kan Wine ará ilẹ̀ Bìrìtìkó wípé ó mọ̀ọ́mọ̀ fẹ́ dá wàhálà sílẹ̀ láàárín ìjọba pẹ̀lú ará ìlú pẹ̀lú bí wọ́n ṣe ń gbé pátákó àti àkọlé oríṣiríṣi láti kọ ẹ̀yìn ìjọba sí ará ìlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àjọ alámòójútó Nigerian Aviation Handling Company Plc (NAHCO) ti ṣe ìdálọ́lá fún òṣìṣẹ́ iléeṣẹ́ wọn kan, Ọ̀gbẹ́ni Auwal Dankode, tí ó rí ẹgbẹ̀rún 10 dọ́là níbi tí ó ti ń tún ọkọ̀ òfuurufú ṣe ní ìpínlẹ̀ Kano tí ó sì dá a padà. Èrò ọkọ̀ kan ni ó gbàgbé owó yìí sí abẹ́ àga kí Dankode tó bá a pàdé níbi tí ó ti ń ṣèmọ́tótó tí ó sì gbé owó ọ̀hún lọ fún alámòójútó iṣẹ́ (station manager). Adarí àgbà fún iléeṣẹ́ Indrani Gupta gbóríyìn fún Dangote bí ó ti jẹ́ aṣojú rere fún iléeṣẹ́. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo ẹ̀kọ́ tí wọ́n kọ́ wọn ní iléeṣẹ́ ni ó ṣe àmúlò rẹ̀. Níbi tí Gupta ti kéde ẹ̀bùn owó, ìgbéga lẹ́nu iṣẹ́ àti ìyànsípò gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ ni ó ti sọ wípé Auwal jẹ́ ẹni àmúyangàn tí ó ṣe àpẹẹrẹ rere bí NAHCO ṣe dúró fún òtítọ́, iṣẹ́ takuntakun àti ìwà ọmọlúwàbí, kí ó sì tẹ̀síwájú láti máa jẹ́ aṣojú rere tí yóò gbé e gòkè àgbà di adarí rere. Nígbà tí ó ń fèsì, Dankode fi ìdùnnúu rẹ̀ hàn bí ó ti sọ wípé kò sí ẹbí òun tí ó ṣiṣẹ́ ní pápákọ̀ rí. Ó ní inú òun dùn fún àǹfààní tí NAHCO fún un láti ṣiṣẹ́ ní pápákọ̀, ó wá dúpẹ́ fún ìdánimọ̀ àti ìdálọ́lá rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.